Ìpínlẹ̀ Rivers ti di ìpínlẹ̀ àlàáfíà, kì í ṣe fún ẹ̀jẹ̀, Fubara. Gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara sọ pé àlàáfíà ti gbilẹ̀ nípìnlẹ̀ náà nítorí pé òun gba ọgbọ́n àti okun látọ̀dọ̀ Ọlọ́run láti fi kojú àwọn ẹ̀gàn àti òkò ọ̀rọ̀ tí wọ́n gbé takò ó. Ó ní bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbésẹ̀ táwọn kan gbé ló dá lé bí wọ́n ṣe lè sọ ìpínlẹ̀ náà sínú làásìgbò, ó ní ṣùgbọ́n kò rí bí wọ́n ṣe lérò. Fubara, ẹni tó ní ìjà pẹ̀lú aṣáájú àti bàbá ìsàlẹ̀ rẹ̀ Nyesom Wike, ló sọ̀rọ̀ nígbà tí ó gba àlejò aṣojú àwọn ènìyàn Ọlọ́run ní ẹ̀ka ìpínlẹ̀ Rivers nílé ìjọba tó wà ní Port Harcourt lánàá ọjọ́ Ìṣẹ́gun. Aṣojú fún gómìnà Fubara, George Nwake, sọ wípé gómìnà ìpínlẹ̀ náà ti gbé àwọn ìgbésẹ̀ tó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àyípadà rere bá ìpínlẹ̀. Ọ̀kan nínú àwọn ohun pàtàkì jùlọ ni pé ó ti yí ìtàn ọ̀rọ̀ òdì padà. Ìpínlẹ̀ Rivers kìí ṣe ìpínlẹ̀ ẹ̀jẹ̀ mọ́, ṣùgbọ́n ti àlàáfíà. Lákòótán ọ̀rọ̀ náà, gómìnà Fubara rọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì nípìnlẹ̀ náà láti tẹ̀síwájú láti gbàdúrà fún ìpínlẹ̀ àti ìjọba kí ìtìjú bá bá àwọn ọ̀tá ìpínlẹ̀ náà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.